A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. Ǹjẹ́ o mọ̀ wípé gbogbo ìgbà tí a bá ti ń ṣe ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ni Ọlọ́run máa ń fún wa ní ìrírí ọ̀tun, ẹ̀rí ọ̀tun? O gbọ́dọ̀ kópa nínú ìsọjí èyí tí ó ń bọ̀ lọ́nà yìí. Àwọn iṣẹ́ ìyanu ojúkojú. Jẹ́ ká darapọ̀ mọ́ ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí.
Ẹ mọ̀, tó o bá ní ìtàn tó dára láti sọ, mi ò lè dánu dúró. Lọ́jọ́ mo sọ nígbà kan sẹ́yìn pé mo sọ nípa Taraba. Tó o bá ní àwọn ìtàn tó dára tó dùn láti sọ, ìtàn tó jẹ́ pé yóò mú kí gbogbo ìdè tó dé ọ kó tú sílẹ̀, ìtàn tí ó mú kí gbogbo ègún ayé rẹ kó di jíjá dànù, kò dára kéèyàn mọ́ sọ̀rọ̀ ìtàn bẹ́ẹ̀. Báyìí sí mo lè sọ ìtàn kan fún yín. Ìtàn mo ní sí mo lè sọ ìtàn tó ti ṣẹlẹ̀. A wà ní Taraba, ní Jalingo, olú ìlú ìpínlẹ̀ yẹn. Ẹ wo ọmọkùnrin yìí, ó sínwín, ó lárùn ọpọlọ pátápátá, ó ti ya wèrè fọ́dìdí ọdún 5, ó sì ń lọ káàkiri bẹ́ẹ̀, tó jẹ́ asínwín tó lárùn ọpọlọ tí ò mọ tí ń ṣe. Ní ibi tá à ń sọ yìí tí a ti ń ṣe ilẹ̀ ìsọjí ìta gbangba, ọwá wá àwa wá síbẹ̀ sí Jalingo náà wà níbẹ̀ tó sì ní ìṣòro ìsìnwín yìí. Báyìí àṣẹ àti agbára, ẹnìkan kan sọ wípé àṣẹ àti agbára. A sì gbàdúrà ní orúkọ Jésù. Mo sì wí pé ìsìnwín, ẹ̀mí ìsìnwín jáde. Àwọn ènìyàn Ọlọ́run wọ́n sì wà ní Jalingo, wọ́n sì fún mi ní àmì Jalingo. Lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀mí àìmọ́ yẹn ó sì jáde kúrò. Lónìí a ti kúrò ní Jalingo báyìí, a wà níbí. Agbára Ọlọ́run tó mú wa wá látọ̀hún yẹn ó ti wá tọ̀ ẹ̀ wá níhìn yìí. Àṣẹ sì wà, agbára sì wà, ó dòmìnira. Àìsàn, ẹ̀mí àìmọ́, agbára òkùnkùn, ohunkóhun tó kò ti dì ọ́ mọ́lẹ̀ níbẹ̀ yẹn, ó ti rí ìgbà ó dòmìnira. Wọ́n jáde lórúkọ Jésù. Agbára àti ète, agbára àti ète ìrìgbàpadà wa. Ẹ mọ̀, lónìí màá tún sọ ìtàn tiyín, ìtàn Bayelsa màá sọ níbòmíràn. Ní Jalingo, ọkùnrin yìí wà níbẹ̀, dókítà òyìnbó, ó dàtún bí, kò mọ̀ Kristi. Ó jẹ́ dókítà òyìnbó tó jáfáfá, ṣùgbọ́n kò dàtún bí. Ọwọ́ kan kàn gbà ní kò lórí, kò mọbi tọ́wọ́ yẹn ti wá. Níbẹ̀ tọ́wọ́ ti gbà yẹn kò rí, ó jẹ́ kò rí nǹkan kan, kò rí ibẹ̀, ó wá jìn sínú irun ibẹ̀, ó wá ó tú dànù ibẹ̀, ó wá bẹ̀ sí jẹrà. Tó bá fẹ́ fi ọwọ́ rẹ̀ síbẹ̀ láti mọ̀ bó ló ṣe rí, ọwọ́ yẹn bẹ̀rẹ̀ sí wú, ó wá bẹ̀rẹ̀ sí pàdánù ọkàn rẹ̀, ó bẹ̀rẹ̀ sí pàdánù ọpọlọ rẹ̀. Nígbà tí rántí pé wọn ò dàtún bí o, ọkọ àtìyàwó, nígbà tí ìyàwó rí n tó ṣẹlẹ̀ wípé ọkùnrin yìí ó ti ń fi àmì ìsìnwín hàn, ó bẹ̀rẹ̀ sí kó ẹrù rẹ̀, ó fẹ́ sá jáde kúrò lé. Nígbà tó kámọ́ ẹnìkan wá, ẹ aláàánú ará Samaria kan, ó wá pè wọ́n wá síbi ìsọjí kárí ayé. Ẹ sọ pé agbára, àṣẹ, ìfàmìróyàn tó ń já gbogbo àjàgà. Nígbò ṣe ọ wà níbẹ̀. Mo wá wí pé bí n ó ṣe sọ lónìí, Bí n ó ṣe pàṣẹ fún nǹkan yẹn pé kó kúrò nínú ayé rẹ lónìí. Mo wá pàṣẹ, mo ní agbára òkùnkùn, ọwọ́ òkùnkùn jáde nínú ayé yìí. Àwọn ará Jàlígò sì sọ wípé àmín. Àwa ń fi àmì ti Bayelsa kún. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó nímọ̀ràn pò ń dòmìnira ibẹ̀ tó ti ń jẹrà yẹn, ó wá padà sí ipò, irun bẹ̀rẹ̀ sí hù padà níbẹ̀. Nígbà tó rí èyí, ó fi ayé rẹ̀ fún Olúwa, ó wá di àtúnbí. Ìyàwó wípé ọkọ mi, n lè fi ọ́ sílẹ̀ mọ́ o. Wọn méjèèjì wá tún so papọ̀ padà. Ọlọ́run yóò so ẹbí rẹ pọ̀. Ọlọ́run yóò mú kí ẹbí rẹ kó wà ní ìṣọ̀kan. Ìṣòro tó fẹ́ tú ẹbí rẹ ká yẹn, tó fẹ́ dàrú yẹn, lónìí yìí Ọlọ́run yóò tún ẹbí rẹ tò lórúkọ Jésù. Tẹ́rí rẹ bàbá yìí kó o sì di ojú rẹ. Ó ń gba ìdáríjì yẹn nísinsìnyí. Ó wí pé mú ẹ̀ṣẹ̀ mi kúrò, mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ mi kúrò, mú ìjìyà ẹ̀ṣẹ̀ mi kúrò. Olúwa ṣetán fún ọ. Tó bá ṣetán ìdáríjì, nawọ́ rẹ sókè kó o sì dìde dúró. Bó o sì dìde dúró, sọ fún Olúwa, sọ fún Olúwa pé Olúwa, sọ wípé Olúwa, ẹlẹ́ṣẹ̀ ni mo jẹ́, mo ti gbọ́ pé o wá láti gbà mí là àti láti dáríjì mí. Olúwa, mo tọ̀ ẹ́ wá báyìí, dáríjì mí. Olúwa, ẹ ṣeun. Ẹnikẹ́ni tí ó bá tọ̀ ọ́ wá kì yóò tánù fún ìdíkídí kankan. Ó ti gbà ọ́. O ní ìgbàlà Olúwa yẹn báyìí, ayọ̀ nínú ọkàn rẹ báyìí, ìgbàlà. Ó sì fún ọ ní okun láti lọ kó o mọ lọ gbé ìgbé ayé ọ̀tun. Jẹ́ kí n gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín lónìí, a fi ìbùkún fún yín, bàbá onífẹ̀ẹ́, bàbá tí ń dáríjì ni. Mo gbàgbọ́ fún gbogbo àwọn tó ti yí padà tinútinú wọn kúrò nínú òkùnkùn, kúrò nínú ẹ̀ṣẹ̀, àti àwọn tó ti yí padà sí yín báyìí. Mo gbàgbọ́ pé ẹ ti dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ ṣe iṣẹ́ orí ọ̀fẹ́ nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan wọn. Ẹ fún wọn ní àlàáfíà, ẹ fún wọn ní ayọ̀, ẹ fún wọn ní ìdáríjì, ẹ fún wọn ní ojúlówó ìgbàlà. Olúwa, ẹ ṣeun, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ nítorí ìfẹ́ yín, a dúpẹ́ nítorí àánú, a dúpẹ́ nítorí ìkáàánú yín. Jésù Olúwa, a dúpẹ́ pé nípa ìná yín a mú wa lára dá. Ẹ sì ń lọ káàkiri, ẹ ń ṣe rere, ẹ ń wo gbogbo àwọn ẹni, gbogbo olúkúlùkù láì yọ ẹnikẹ́ni sílẹ̀ lónìí. Bí ẹ ṣe mú tẹ́ ẹ ṣe rìn láàrin ìjọ àwọn ènìyàn yín tí ó ń gbàgbọ́, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Àwọn tó so papọ̀ lórí ẹ̀rọ ayélujára, rédíò ní, tẹlifíṣàn ní, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ẹnu ẹbí kọ̀ọ̀kan, gbogbo bí ìpéjọpọ̀, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Ohun tó wù kó jórúkọ àìsàn yẹn, ní kété tá a bá dá orúkọ Jésù Kristi, wọ́n gbọ́dọ̀ tẹríba. Àìsàn, àrùn, àìlera níbi tó bá wà, jáde ní orúkọ Jésù. Ẹ̀mí ìsìnwín yẹn, mo pàṣẹ fún ọ, jáde lórúkọ Jésù. Ẹ̀mí adánilóró, líjíọ́nì, Àṣẹ wá láti takò ọ́ nísinsìnyí. Jáde ní orúkọ Jésù. Àwárí àìlera tàbí àrùn tí agbára apanirun yẹn ti ṣokùnfà rẹ̀. Àtẹ̀rí rẹ̀ bàbá yìí, afagilé ọ. Gba ìmúláradá kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Ìhàkíhà nínú àgọ́ ara ẹ tí àìsàn yẹn bá wá wà, orúkọ tó wù kó jẹ́, kánsà, gba ìmúláradá. Ọgbẹ́ ẹnu, gba ìmúláradá. Gbogbo àrùn tinú, gba ìmúláradá lórúkọ Jésù. Ohunkóhun nínú àgọ́ ara rẹ bí ẹ̀tẹ̀, àrùn nínú awọ ara, gba ìwẹ̀nùmọ́ nísinsìnyí. Gba ìwòsàn báyìí. Àti pé àwọn ojú tó fọ́ yẹn ní orúkọ Jésù Kristi tí ó lè kùnà, mo pàṣẹ ẹ̀mí tó ojú tó fọ́ là kó ríran nísinsìnyí kedere ní orúkọ Jésù. Odi àti adití, agbá ọwọ́ rẹ kúrò lọ́wọ́ wọn lára wọn, gba ìdáǹdè, bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ jáde, mọ́ gbọ́ràn ní orúkọ Jésù. Àrùnmọ́léegun, gbogbo eríkèéríkèé gbogbo ara, látẹ̀yìn, ìbàdí, eegun ẹ̀yìn rẹ, gba ìmúláradá, jáde kúrò lára wọn, gba ìwòsàn lórúkọ Jésù. Ìyarọ jáde, egungun ẹsẹ̀ tó ṣẹ́, gba ìwòsàn. Ẹsẹ̀ kan tó kúrú sí èkejì hù jáde kó bẹ́ẹ̀kejì dọ́gba. Àwọn tí wọ́n dẹ̀ nílò láti lo igi fi ṣe ẹsẹ̀ kẹta, ohunkóhun tó kò jẹ́, a tú ọ sílẹ̀ báyìí. Agbára wá sínú ayé rẹ, ó di òmìnira. Olúwa níbi gbogbo báyìí, lọ́wọ́ ọ̀tún, láàrin, ní iwájú, lẹ́yìn, lọ́wọ́ àlàáfíà, ní gbogbo ẹbí, gbogbo àdúgbò, àgbègbè, gbogbo ìpéjọpọ̀. Ẹ jẹ́ kí ìfarahàn agbára kó wà. O ti gba ìwòsàn rẹ, o gba ìdáǹdè, o di òmìnira. Ọjọ́ iṣẹ́ ìyanu rẹ ti dé báyìí. O ti rí gbà, o ti rí gbà. Olúwa ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.gckhq.org láti ṣàjọpín ìrírí àti ẹ̀rí yín pẹ̀lú wa. A dúpẹ́ púpọ̀.